Dáhùn lẹ́kọ̀ọ́ yín fún àwọn tó ń wò wá.
Orúkọ mi ni Anthony Ọlátúndé Ògúndìmú, tí gbogbo èèyàn mọ̀ sí Àrá, Àràwà, Àràwò.
Àrà táwọn èèyàn ń pè yín, kí ló farúkọ yìí?
Mo jẹ́ nínú production nínú fíìmù ọ̀gá mi kan tí a ṣe ní ọdún tó ti pẹ́ sẹ́yìn ní 1985 86, Ọmọ Inú Òkú náà ni mo ti jẹ́ Àrá.
Ìrìn àjò ilé ìdí tíátà, báwo ló yẹ bẹ̀rẹ̀?
Ó bẹ̀rẹ̀ láti, mo lè pè ní early 80s, 79 sí 1980, látọ̀dọ̀ ọ̀gá mi Chief Akin Ògúngbè, kọ́lọ́un bá mi fi ọ̀run kẹ́ wọn. Ibẹ̀ ni ìrìn àjò mi ti bẹ̀rẹ̀. Mo dúpẹ́ lọ́dọ̀.
Kí ló sún débẹ̀? Táwọn òbí yín faramọ́?
Wọ́n faramọ́. Òbí mi faramọ́, ìyá mi faramọ́ gan, àtàntí mi ó faramọ́ gan, bàbá mi faramọ́ díẹ̀, but at the end of the day, bàbá mi wá fi gbogbo ara sí nígbà tó kọ́ dé.
Ìgbà tí wàá dọ́dọ̀ bàbá Ògúngbè, kí ni ìrírí yín? Àìbẹ̀ débẹ̀ náà ni ẹ owó dé, gbogbo ẹ dé, fàájì rẹpẹtẹ?
Rárá o.
Àbẹ́ jìyà rárá?
Ibẹ̀ ni mo ti kọ́ ijó àti ìlù lílù. Ibẹ̀ ni mo ti kọ́. Torí pé ńgbà yẹn, tá a bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, ibi tó ti máa bẹ̀rẹ̀ nìyẹn: orin, ijó àti ìlù, kó tó gun stage rárá, kó tó máa act rárá. Torí ńgbà yẹn, ṣe mọ̀ pé fíìmù ò pọ̀. Then fíìmù ò pọ̀. So àwọn tó ṣe fíìmù ńgbà yẹn, òun ni àwọn bàbá wa, bàbá Akin Ògúngbè, bàbá wa Ògúndé, Moses Ọláìyá, bàbá Sàlá, àti àwọn bàbá wa Adelove. Àwọn tí wọ́n ń ṣe sinimá ńgbà yẹn ní tá a mọ̀ sí celluloid. So òun náà ń ṣe nígbà yẹn. So but nǹkan tá a fi bẹ̀rẹ̀ yàtọ̀ sí pé à lọ sí location wọn nígbà yẹn, a máa ń ṣe stage play káàkiri gbogbo àwọn schools. Àwa tí ń rí owó, a dẹ̀ máa ń ṣe àwọn television play ní Abẹ́òkúta nígbà yẹn fún NTA Abẹ́òkúta àti OGTV. Torí ìgbà yẹn kò tíì sí fídíò. But sooner or later, àti fídíò dẹ̀ dé, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo ráàánú gbà. So àwa náà tó bá wọn tẹ̀síwájú.
Ìgbà wo lórúkọ yín wá búyọ?
Ó ti búyọ ìgbà tá a ti ṣe Ọmọ Inú Òkú yẹn ní 1986 yẹn ló ti búyọ. Ní gbogbo èèyàn ti mọ̀ mí káàkiri pé Àrá, Àrá wà, Àrá wà.
Ẹ sọ fún wa nípa àwọn tó bí yín, ọmọ ìlú wo ni yín?
Ọmọ Abẹ́òkúta ni mí. I'm from USA, United States of Abẹ́òkúta. Ọmọ Ìjẹ̀mọ̀ ni mí, Kéńtà ni bàbá mi. So tapá tọ̀tún mi, tòsì tọ̀tún, Abẹ́òkúta ni, Abẹ́òkúta ni.
Àwọn ilé wo lẹ lọ?
Kí lẹ wí?
Àwọn ilé ìwé wo lẹ lọ?
Mo lọ, mi ò ka ilé ìwé púpọ̀. Mo lọ sí ilé ìwé St. Michael Primary School tó kọ Abẹ́òkúta. Lẹ́yìn mo dẹ̀ lọ secondary school. So mo kàn tí ń gbìyànjú náà pé mi náà tún fẹ́ tẹ̀síwájú.
Ẹ bá ní ká wò ó, fíìmù mélòó lẹ ti ṣe fúnra yín tó jẹ́ tara yín?
Ó jẹ́ personal fara, mo ti ṣe more than 27 films, because mo ṣe first production mi ní 1990. Àwọn tó bá ń follow mi, 1990 ni mo ṣe first production mi. Mo dẹ̀ pè ní Èèyàn Lèṣù, òun ni title ẹ̀. So up to date, mo ṣe bí 27.
Ẹ dárúkọ àwọn míì fún wa.
Àwọn tí mo ti ṣe, mo ṣe Aṣẹ́wó Sọnù, mo ṣe Ṣùgbọ́n Kan, mo ṣe Ayé Ṣókùnkùn, mo ṣe Igúnnugún, mo ṣe Ẹbí, àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọjọ́ wo lẹ kọ́ gbowó? Èló lẹ gbà? Báwo nínú ṣe rí?
In fact, mo dúpẹ́ fọ́dọ̀ Ọlọ́run, mo ṣe máa sọ pé mo ráàánú gbà. Títí di ìsìn mo ṣe rí owó gbà. Torí mo ṣe kó location kan náà ni tí mo fi dé ibí báyìí. Mo dẹ̀, àwọn èèyàn dẹ̀ ń pè mí sí location dáadáa because gbogbo àwọn èèyàn tó mọ̀ nǹkan pé Àrá ṣì wà, action ṣì wà. So wọ́n sì ń pè mí. So ìgbà ni mo náà ń pè mí síṣẹ́ ni mo ń gbowó. Ṣùgbọ́n owó tí màá kọ́kọ́ gbà ní ayé mi is lọ́wọ́ Bàbá Sàlá.
Fíìmù ni?
Kọ́lọ́un fọ̀run kẹ́ wọn, Ọbẹ̀ Gbóná.
Èló ni ẹ bá rántí? Kí lẹ fi ṣe?
Mi lè rántí o.
Báwo ló rí lára yín?
Ah, mi lè rántí, but mo sọ mọ́ pé owó yẹn pọ̀ ńgbà yẹn. Owó yẹn pọ̀ ńgbà yẹn, bóyá ₦200. ₦200, ó pọ̀ gan ńgbà yẹn. Lójú mi gan. That's is fíìmù tó jẹ́ pé inú mi dùn sí nìyẹn. Ṣé wọ́n wí kò sí fóònù ńgbà yẹn? Bàbá Sàlá, wọ́n ní láti gbé èèyàn dìde. Wọ́n pe bọ̀dá yẹn ní Elébùté. Wọ́n gbé wọn dìde láti Ìbàdàn pé kán wá wá mi wá sábẹ́òkúta. Wọ́n ti wá pè mí. So ni mo fi bá wọn pẹ̀lú fíìmù yẹn gbà yẹn. Ọbẹ̀ Gbóná, mo bá wọn ṣe Ọbẹ̀ Gbóná. Mo ṣe nínú fíìmù wọn Diamond. So
Then àwọn èèyàn máa ń gbọ́ Àrá wà pé eré tí Àrá wà máa ń ṣe, àwọn eré tó lágbára ni. Ṣé ìyẹn lè ní bí ká ṣe ọmọ olè, ká ṣe ìka, ìbí ìka èèyàn bí ìwà ìkà lẹ máa ń wò nínú eré?
Ibi tí kádàrá tèmi rọ̀ mọ́ nìyẹn. Àwọn èèyàn tó ń kọ́ story wọn, àwọn náà rí i pé mo da ní area yẹn. As an actor, kò sí role tó máa fún ẹ tó ò lè ṣe. Mo ti ṣe ọlọ́pàá náà, mo dẹ̀ ti ṣe pastor nínú fíìmù, mo ti ṣe oríṣiríṣiríṣi. But tó kàn jẹ́ pé 65 to 70% àwọn èèyàn, ibi tó máa ń lò mí sí nìyẹn. That's why tí máa ń ṣe fíìmù tèmi gangan, mi kì í fi bẹ́ẹ̀ ṣe Mi kì í máa fẹ́ ṣe role páńlé, máa fẹ́ kí àwọn èèyàn rí mi in another dimension wípé I can still act another role yàtọ̀ sí role jàǹdùkú.
Irú èèyàn wá ní?
I'm a Christian. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dẹ̀ níyàwó, mo dẹ̀ bímọ. So Ọlọ́run dẹ̀ ṣe, mo dẹ̀ jẹ́ èèyàn jẹ́jẹ́. Àwọn èèyàn mi náà dẹ̀ mọ̀ pé mo jẹ́ èèyàn jẹ́jẹ́, mo jẹ́ èèyàn tútù.
Kálẹ̀ sí tíátà, iṣẹ́ wo lẹ bá ṣe jẹun?
Kí lẹ sọ?
Kálẹ̀ sí tíátà, iṣẹ́ wo lẹ bá ṣe jẹun?
Ah, ah, ọ̀rọ̀ Ọlọ́run yẹn wà. Tí n bá ṣe tíátà, iṣẹ́ tí n bá ṣe, army ni bá ṣe, army ni bá ṣe. Tí n bá ṣe tíátà, bá ṣe army tàbí mobile police. Ká ní mi ò ṣe tíátà lénìí, army ni màá ṣe tàbí kí n ṣe mobile police.
Kí lẹ fẹ́ràn jù?
Tí mo fẹ́ràn jù, oúnjẹ.
Oúnjẹ lẹ fẹ́ràn?
Ẹ̀bà.
Kí lẹ wá kórìíra?
Nǹkan tí mo kó, irọ́ àti ọ̀dàlẹ̀, ìwà ọ̀dàlẹ̀ àtàbùsí. Mo hate irọ́, mo hate ìwà ọ̀dàlẹ̀, mo hate àbùsí. Mi like nǹkan mẹ́ta ni.
Kí ni ẹ lè ṣe fún yín tẹ́ni dáríjì?
Kò sí. Mo kàn lè decide pé mi ní bá rìn mọ́, màá dáríjì, but mi ní bá ṣe mọ́. A máa kí mi, màá máa dáhùn. Àmọ́ bó bá fẹ́ ṣe nǹkan dáadáa inside mi, mi ní block ẹ̀. Are you getting my point? But area mi tó ti ṣẹ̀ mí yẹn, màá kàn wé ìfẹ́ mi ní bá dàpọ̀ papọ̀, má dẹ̀ máa lọ́ lọ.
Àwọn oníràn yín nínú àwọn eléré?
Tó jẹ́ ìran mi?
Irọ́, irọ́, irọ́.
Irọ́ tájọ jẹ́ bíi mate.
Ìjọ jẹ́ kàtó.
Mo lè sọ pé Ọláìyá Igwe, Ọláìyá Igwe, bẹ́ẹ̀ ni mo lè sárúkọ Ọláìyá Igwe.
contemporary.
Dẹ̀ lákọ̀jú méjì Jàdú Adé, Alásàrè kọ́lọ́ ń fọ̀run kẹ́ á pọ̀ bẹ́ẹ̀. Ọ̀tá ọjọ́ ẹ̀rọ àpọ̀ tó jẹ́ pé àjọ dìde lábẹ́òkúta ń gbà yẹn ṣe tó understand.
Àwọn ọ̀dọ́ tó ń jáde ń sìn, gẹ́gẹ́ gbà wọ́n mọ̀ràn káwọn àgbẹ̀.
Kò sí mọ̀ràn ju sùúrù lọ, wọ́n dẹ̀ máa kọjú tulé ọ̀rán. Nǹkan tó dáa jù nídìí iṣẹ́ orí ìtàgé, kéèyàn ní sùúrù, kó dúró dàsìkò Ọlọ́run, kó dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run ló gbèyàn ga, kì í ṣe èèyàn. Má gbẹ́kẹ̀lé èèyàn, gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Ẹ ṣé.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.